Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bọ́lá Yusuf, aláṣẹ Bayus Company, ọlọ́mọṣálá ìjẹ́ kí á rí bàbá pẹ́, ọlọ́jẹ́ kí wọ́n gùn fún wa. Àjọṣe tọdún yìí ni tó bá fi lọ́dún tí mo mẹ́ta wá wọn tì. Ó kí bàbá wa àgbà náà, Rúkàyà ọmọ ológo, Zainab ọmọ táyé bí, ọmọ táyé bí, gbogbo wọn yẹ, gbogbo ẹtí gbẹ́kẹ̀lé yẹn, gbogbo yín bàtà la kí ìdùnnú la fi kóra wa jọ, ọmọdé àti ìbànújẹ́ túká o. Akí bàbá wa àgbà kàlífà ọmọ ìdùnnú sùkúrú, ọlọ́run mọ́tàlá ìjẹ́ kí á ní bàbá pẹ́, mọ́tà kí ti yóò bàjẹ́ ńgbà kọ̀ọ̀kan. Mo dá bàbá yìí mọ̀ kẹ́kẹ́ láti ẹ̀, bàbá yìí ló kọ́kọ́ wá ṣe surprise. Wọ́n ní kí bàbá àgbà àfíìsì ọwọ́ káwọn náà wá sọ̀rọ̀ ìṣẹ́jú kan tó bọ̀ wọ́n kọ́ motivate wa, wọ́n fún wa ní token.
Ọkọ̀ Àbíkẹ́ bọ̀bọ̀.
Táwọn credentials fún. Alájà arúgbó yẹn Bàṣírí mi ọdún mẹ́ta tí yóò bàjẹ́ ńgbà kọ̀ọ̀kan.
Àmín.
Akí Alhaji wa Abdulwasi, bàbá olóríire, bàbá dùnú, bàbá àlùbáríkà, gbogbo ọmọ tó wáyé tọ́ka kọ́ níṣẹ́, òun náà kọ́ ní máa ń yin ọ̀gá rẹ̀. Àwọn ẹlẹ́kọ̀ọ́ ní òun alimuhu rimayata kulla yawmi fala mashi àjẹsà inú romani fatama alamatuhu nasama alqawafi. Bàbá wa wọ́n ní kí á kí Alhaji Abdul Wasi Káyọ̀dé Asidik, akí wọn sí orí ìkàlẹ̀. Bàbá wákà bí a bá lóun òun máa wákà dá, òun máa wákà dá tó bàbá wa, mo fi ànábì búra. Wọ́n ní ká kí bàbá wa àgbà Alájà Aminat ọmọ táyé bí ọlọ́mọṣẹ́.
Ìyá kékeré Èkó. Ìyá kékeré.
Tèmi ní sọ́sẹ̀ ọlọ́run bá bẹ́ẹ̀ fún mi. Tèmi ní sọ́sẹ̀ ọlọ́run bá bẹ́ẹ̀ fún mi. Ọba tààlà dàkún bá bẹ́ẹ̀ fún mi. Ọba tààlà dàkún bá bẹ́ẹ̀ fún mi. Yàrá bí dákun bá bẹ́ẹ̀ fún mi. Yàrá bí dákun bá bẹ́ẹ̀ fún mi. Tèmi ní sọ́sẹ̀, tèmi ní sọ́sẹ̀, tèmi ní sọ́sẹ̀, tèmi ní sọ́sẹ̀. Tèmi ní sọ́sẹ̀, tèmi ní sọ́sẹ̀, tèmi ní sọ́sẹ̀, tèmi ní sọ́sẹ̀. Ọlọ́run dákun bàbá fún mi, Ọlọ́run dákun bàbá fún mi. Ọba tààlà dákun bàbá fún mi. Ọba tààlà dákun bàbá fún mi. Yàrá bí dákun bàbá fún mi. Yàrá bí dákun bàbá fún mi. Gbogbo akẹ́kọ̀ọ́ tí wọ́n alága wọn kọ́lẹ̀ làwọn wọ́n ní gbogbo akẹ́kọ̀ọ́ tí wọ́n sọ́nà. Wọ́n ní kájọ wí pé mọ́ra sábà sí mi, mọ́ra sábà sí mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.